Tí mo rí igi àgbélébú níbi tá kan olùgbàlà mi mọ́, ojú mi ṣomijé o. Ojú mi ṣomijé o. Gbà tí mo rí igi àgbélébú níbi tá kan olùgbàlà mi mọ́, ojú mi ṣomijé o. Ojú mi ṣomijé o.
Ó sún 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 ọjà rẹ̀, omi jẹ́ yàn lójú mi.
Omijé yọ.
Ó sún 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 ọjà rẹ̀, Omi jẹ́ yàn lójú mi.
Mo sùn.
Mo rí Jésù lórí igi, ojú mi ṣòmijé o.
Ṣomijé. Agunlọ́kọ̀ lórí igi, àtútọ́ sí i lójú o. Òǹgbẹ́gbẹ́ wọn fún lọ́tí kíkan mu o. Ojú mi ṣomijé.
Ó sún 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 ọjà rẹ̀, Omi jẹ́ yàn lójú mi.
Omijé yọ. Ó yọ lójú mi o.
Ó sún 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 ọjà rẹ̀, Omi jẹ́ yàn lójú mi.
Omijé yọ. Àti mo rólùgbàlà bàbá mi o.
Mo rí Jésù Ojú mi ṣòmijé o.
Àwọn pẹ̀gànpẹ̀gàn ń wò lórí igi. Àwọn kan pé gbára rẹ̀ lágbára rẹ̀ la ṣe bọ́mọ Ọlọ́run ló gbéra rẹ̀. Ló bá ní bàbá mi dáríjì wọn ò torí wọn ò mọ ohun ṣe. Sọ̀rọ̀ méje lórí igi, lórí igi, lórí igi o. Ojú mi ṣomi jẹ́, ṣomi jẹ́.
Ó sún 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 ọjà rẹ̀, omi jẹ́ yàn lójú
Omijé yọ lójú mi, mo sọkún, mo sọkún, ìbànújẹ́ gbọ́kàn mi Bàbá mi lórí
sún ọjà rẹ̀, omi jẹ́ yàn lójú mi.
Mo sọkún o.
Mo rí Jésù lórí igi, Ojú mi ṣòmijé o.
Lórí igi o. Jésù Olùgbàlà wa, ìfẹ́ rẹ̀ pọ̀ lórí ẹ̀dá rẹ̀. Òkú káwa ẹlẹ́ṣẹ̀ lè yè, ká lè jọba pẹ̀lú rẹ̀ lókè.
Ó sún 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 ọjà rẹ̀, omi jẹ́ yàn lójú mi.
Mo sún,
Ó sún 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 ọjà rẹ̀, Omi jẹ́ yàn lójú Mo rí Jésù
omijé yọ. Ìbànújẹ́ gbọ́kàn mi kan. Mo rí bàbá mi lórí igi àgbélébùú.
Ojú mi
Ọkàn mi bàjẹ́ gidi gan. Olúwa mi.
Olúwa mi.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi. Olúwa mi. Olúwa mi o, Olúwa mi o.
Apọ̀n lójú, ajẹ́ níyà, àtúkùn lọ́kàn, síbẹ̀síbẹ̀, ó ń gbàdúrà ẹ̀bẹ̀ fún wa. Olúwa mi.
Ọmọ wo yeye.
Ẹ kú àbọ̀ sórí ètò lónìí.
Ọmọ rẹ̀.
Welcome to this program.
Mo pé
Today is Monday, the 13th of April 2020. Today happens to be Good Monday, Happy Monday, Easter Monday.
Adéládé ẹ̀kú.
Thank you all for joining us.
Olúwa mi.
Lord will be with you. Jumai Falusi, I can see you. How you doing? God bless you. Bolaji Adenaike, welcome to the show. Ẹ o tá à ń sọ náà ni pé òní lọ́jọ́ tá ń lọ sí Gálílì. Ọjọ́ Monday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2020. Ẹ àárẹ̀ pàdé Jésù ní Gálílì. Ẹ má ṣọ yín, ẹ gbóúnjẹ dání, ẹ jókòó sínú yàrá yín. Ẹ yòó.
Orin eléyìí tẹ̀ ń gbọ́ yìí látọ̀dọ̀ bàbá wa, bàbá wa Kingsley Òjó, Kingsley Ògúndé, wọ́n pèlè ní àgbélébù, àgbélébù the cross. Obedience Ede, I can see you. Welcome to the show. Oh, happy Easter Monday. I hope you are keeping yourself safe. Guide yourself. Stay safe. If they ask you to stay at home, please stay at home. Biodun Design, I can see you. Say more grace to your elbow. God bless you. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé mò ń rí yín o. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Jésù ti jíǹde, ó lọ Gálílì, ojú tàwọn ọ̀tá. Àwọn tán gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àwọn tán dé ládé ẹ̀gún. Àwọn tán kú tọ́ sí lára. Àwọn tán fún lọ́tí kíkorò mu. Ojú tì wọ́n. Ojú ti coronavirus gan torí pé a tún wà láyé, a wà láàyè ébà.
Bàbá mi jíǹde o, ìsà òkú ojú tiẹ̀ o.
Jésù jíǹde.
You can call on your friends, family and loved ones and greet them, appreciate them for this Easter Monday. Yes, our calling number is on the screen, 443-410-2427. Call us and greet your people. Appreciate them. I know you can't send them money, you can't send them food this Easter time. But give them a call. Call them through our television station. Appreciate them. Ẹ ó túmọ̀ sọ náà ni pé ẹ lè pe àwọn èèyàn yín o. Ẹ pe àwọn ọ̀rẹ́ yín, àwọn ará yín, ẹ pè wọ́n lọ́kùnrin lóbìnrin. Ẹ pè wọ́n kẹ́ ẹ kí wọn sórí ètò wa. Ẹ nọ́mbà tẹ́ ń wò lórí ìwòran yín náà lẹ́ máa fi pè, 443-410-2427. Ẹ dálẹ̀ lónìí. Ẹ Easter Monday tòní yóò látàn bọ́gì. Yé bàbà bàbà.
Níbi tá kan olùgbàlà mi mọ́, ojú mi ṣomijé o. Ojú mi ṣomijé o.
Tó báyìí pé ẹ̀yin ẹ̀ṣẹ̀ ń wọlé ni o.
Gbà tí mo rí igi àgbẹ̀.
Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà.
Níbi tá kan olùgbàlà.
Ṣọwọ́ ń yálé ètò tó ń da tẹ́gùn láàmú. Ṣọwọ́ ń yálé ètò tó ń shut down Facebook lọ́wọ́lọ́wọ́. Ẹ mo láwọn pages tẹ́ lè máa wò wá lórí Facebook lélẹ́yìí o. Samis Dayọ̀ Agboola ẹ̀ṣẹ́lẹ́ní. Dayọ̀ Agbo Media Diamond ó di méjì. Dayọ̀ Agboola Rédíò TV ó di mẹ́ta. Ìkẹrin bí irú rẹ̀ òun náà ni bàbá ló ń ta. Ẹ̀yin ẹjọ́ ìwà ẹjọ́ ìwà Most Reverend Afọláyan Ọlánìpẹ̀kun Isaac, wọ́n ní more grace, àṣèyí ṣàmọ́dún, amen. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn èébà.
Ó sún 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 ọjà rẹ̀.
Omijé yọ.
Omijé yọ lójú mi.
Ó yọ lójú mi o.
Ó sún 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 ọjà rẹ̀.
Omijé yọ.
Nígbà táwọn kan gbìmọ̀ràn gidi, wọ́n gbìmọ̀ràn kúrò, wọ́n rèé fún Júdásì, wọ́n rèé fún lówó. Wọ́n ní kó fi Jésù hàn torí pé wọ́n dá Jésù mọ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ nù yẹn? Ẹ̀kọ́ ẹ̀ pọ̀. Jésù láàrin àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn èèyàn gan ọ̀dá mọ̀. Wọn mọ ọ̀gá, wọn mọ ọmọ ẹ̀yìn, wọn mọ aṣíwájú, wọn mọ ọmọ ẹ̀yìn torí pé gbogbo wọn darapọ̀.
Wọ́n ní láti sanwó fẹ́nìkan láti fi Jésù hàn. Ìwọ tó jọ̀gá, ṣé instantly náà ń dá ẹ mọ̀ yàtọ̀ sáwọn ọmọ ẹ̀yìn ẹ? Ẹ̀kọ́ àkọ́kọ́ nù o. Ọ̀gá àtọmọ ẹ̀yìn, Ọlọ́run ló dá gbogbo wọn, iṣẹ́ kan náà náà jọ ń ṣe, ọ̀gá kan ń jọ̀gá ni, ọ̀gá kan ń darí wọn ni, ṣùgbọ́n èèyàn náà ní gbogbo wọn. Nígbà tán fẹ́ mú Jésù tí wọ́n dá mọ̀ pé èwo lòun àfẹ́mẹ́ni tí í ṣe òun kọ́mọ́ rèé sá lọ. Júdásì tó gbowó, Júdásì ọmọ Ìskáríọ́tì, ó ní ẹni tó ń bá ti fẹnu kò lẹ́nu, òun náà lọ̀gá. Èébà, ṣọ́ra fẹ́ni tó bá súnmọ́ ọ jù. Wọ́n ní bí kúlé ò pa ni tòde ò lè rí nípa. Ìsíkáríọ́tì Júdásì ó súnmọ́ Jésù, ó fẹnu kan Jésù, ó fẹnu kò Jésù lẹ́nu, náà bá mú Jésù o. Lẹ́yìn ìgbà tán mú Jésù, àwọn ẹlẹ́rìí èké lọ́tùn lósì wọ́n dìde. Wọ́n náà ní ọmọ sanwó orí mọ́, wọ́n náà ní ọmọ ṣe po rọ̀bì, wọ́n náà ní ká má wo Network TV. Àwọn ẹlẹ́rìí dìde lóríṣiríṣi, wọ́n fìyà jẹ. Ńgbà wá dìgẹta, ìjẹta kọ́ o, ìjẹrin, ọ̀pọ̀ nù yín ẹ wá rè wádé ẹ̀gún, ẹ̀rí Panama cap, ẹ̀rí face cap, adé ẹ̀gún lẹ́wárè wá agbélé Jésù lórí. Èèbà, wọ́n náà bẹ́ fún lọ́tí, ẹ̀ tó so omi lọ́tí wáìnì, wọ́n wá rè wá wáìnì tó korò tó korò tó korò, wọ́n rè é fún. Wọ́n fẹ́ nà án, wọ́n rè wẹ́gba tákì bíléèdì bọ̀ lára ló pé tán bá wé lọ́wọ́ kan báyìí yóò fa bọ́dì rẹ̀ yà ni. Ọmọ aráyé ẹ̀ wickedness. Àní wọ́n bá rè mú ọkọ̀, wọ́n kàn án lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Èyí tó wá le jù bẹ́ẹ̀ ni pé wọ́n rè wá kápẹ́ńtà kan tó yẹ pé ìṣó tó rà specially tó fẹ́ fi kọkọ̀ ojú omi, ìṣó 8, ẹ ti rí ìṣó 8 inches rí, ìṣó 6 lẹ́mọ́ rí tẹ́ ẹ mọ́ ń kan lé, ẹ mọ́ ń kan gilé, ìṣó 8 náà lè wá, wọ́n lòun láì kàn án lọ, nọ́mbà kan mára ògiri, wọ́n kàn mọ́gìrì, wọ́n kàn má gbélébù àbà. Ẹ wá mọ̀ ìtọ́fọ́ níjù, wọ́n wá ní arákùnrin lòun ó jíǹde o, ó ti lòun ó jíǹde, ẹ wá lè ráwọn security, wọ́n lọ wá wọn battalion, àwọn security àtàwọn báńsà, wọ́n wá kó wọn sẹ́nu bojì, wọ́n ní kọ́ mọ́ bá a jáde. Àbà ń bọ̀ dànà, ọmọ Ọlọ́run jáde o, ó jíǹde mọ́ wọn lọ́wọ́, ẹ̀rù bà wọ́n, wọ́n kà ń lẹ̀ tán wá sọ pé wọ́n jápa, wọ́n jápa, wọ́n sá lọ. Ọmọ Ọlọ́run jáde, ọwọ́ ní àárẹ̀ pàdé òun Gálílì lónìí. Ẹ̀ torí pé lockdown wà, ẹ̀yin ẹ jókòó lé yín, ẹ jókòó lé yín. A mọ̀ jù sí yín láti àhín, ó ti rán wa pé ká mọ̀ kí i pé ẹ kú àjíǹde ò, torí pé ó ń gòkè lọ́run lónìí. Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí, àgbélébùú ni Jésù jíǹde látọ̀dọ̀ Kingsley Ògúndé Àbà.
Jésù jíǹde, gbogbo aráyé ẹkún fayọ̀, kó wá tán bí.
Jésù jíǹde.
Kó wá tán bí o.
Jésù jíǹde.
Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Jésù jíǹde.
Lọ́jọ́ kẹta o, ẹ wá bá wa yọ̀.
Gbogbo aráyé
Mo tún ní Jésù jíǹde o. Jésù jíǹde. Bàbá mi jíǹde o. Ìsà òkú ojú tìyà o.
Jésù jíǹde.
Ó jí dìde.
Alágbára jíǹde, bàbá mi jíǹde. Túndé Àyànyẹmí, mo rí yín o. Bíọ́dún Dísàn, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọmọdé tàgbà ẹ wá gbọ́. Olùgbàlà mi ti jí sáyé.
Mo lónìí lọ́jọ́ àjíǹde. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ má bínú o, n ò lè pè yín báyìí. Lẹ́yìn tẹ́ wà lórí Facebook, mo rí yín, ẹ ṣé. Ẹ balaba Ẹ jẹ́ jó. Ijó ọpẹ́ rèé. Olúwa ń dábìrà lélẹ́yìí jẹ́ láti ilé àgọ́dọ̀ wa láti gbélé jáde. Bàbá ló ń ta yín náà ló gbé jáde. Bàbá ló ń ta digital studio ńbẹ̀ láti pò ó, láti pò ó, láti pò ó. Ẹ jẹ́ àjọjọ básítẹ̀lẹ̀kàyà. Mo ní tẹ́ ẹ bá fẹ́ copy tí yín, ẹ̀yin ẹ kàn sí mi. Ẹ kàn sí wa tẹ́ ẹ bá fẹ́ copy tí yín.
Ọlọ́run dáadáa.
Audio ẹ ti wà lórí YouTube o, ẹ lọ download ẹ̀. Olúwa ń dábìrà ní title ẹ̀, tàbí kẹ́yìn ó tẹ̀ type Samis Dayo Agboola síbẹ̀, yóò kó jáde àbà.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa lọ́lọ́run tèmi o. Kábíyèsí àtọ́fara tì bí òkè.
Ó hùwà dáadáa sí mi.
Ọba ńlá tó sàérè nílé ee. Bàbá tèmi tó sọ àtàndọ́jà. Ọwọ́ ọwọ́ àgbà ńlá, ẹ̀yin èèyàn mú ẹ̀kàn má gbélébú. Ẹ nà ẹ fún lọ́dún kíkorò mu. Ó ń gòkè lọ́run lónìí o. Ọba lọ́ọ̀run ẹ̀yin ẹ̀pà.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Nínú má jáde kòrólà yìí má rebì kan.
Ó tún gbé mi ga.
A sì wà lórí ẹ̀ o.
Kò jẹ́ kí n tọrọ
A sì máa máa mú wá àwọn tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ máa stay safe lásìkò kòrólà yìí.
Ọlọ́run dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àlàyé táwọn èèyàn sọ ẹ lè tó bẹ́ẹ̀.
Ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa.
Ẹ dákun o, ìjọba Nàìjíríà,
Mélòó máa sọ, mélòó máa
ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa gbìyànjú kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn ó róúnjẹ jẹ o.
Kábíyèsí.
Ẹ bá wa gbìyànjú kẹ́ ẹ fáwọn èèyàn lówó o.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Àwọn èèyàn tó yẹ pé òde tán lọ tẹ́lẹ̀ gan-an ìgboro rẹ́rìn-ín, ẹ tún wá ní kán jókòó lé. Ìjẹta la gbọ́ pé àwọn olè lọ ń káwọn èèyàn mọ́lé kí náà ń béèrè oúnjẹ. Ọkùnrin kan wà tán ní gbogbo oúnjẹ lọ fáwọn ẹnìkan ládùúgbò tán sì dá lọ́nà tán gbóúnjẹ lọ́wọ́ ẹ̀. Ara kan ráàlú o. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ọdún àjíǹde yìí, ẹ jẹ́ àfijókòó ká ìrònú ká mọ̀ tá a lè ṣe fáwọn ọmọ Nàìjíríà. Ẹ ẹ ẹ ohun tá a lè sọ náà nù àbí àkúmọ̀ kankan lára àwọn táwọn àǹjọba tá a lè dàrẹ́tì ọ̀rọ̀ sí. Wọ́n ń gbọ́ wa náà o. Táìmù tó bá wù wọ́n náà máa rìáàtì sí náà ni. Bẹ́ẹ̀ dákun, ẹ dákun, ẹ dákun. Bẹ́ẹ̀ ṣe róúnjẹ lé èyí tó bá ṣẹ́kù tẹ́ ẹ̀ jẹ, ẹ fi rántí àwọn aláìní tó ń bẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó fàyè ṣàpótí ìṣẹ́. Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Orin eléyìí láti ilé agodo wa ló ti jáde o. Olúwa ń dábìrà la pe àkọlé rẹ̀. Ẹ tíráàkì eléyìí Olúwa ń dábìrà ni ó wà nínú àwo wa tá a ṣe tá a pè ní Lord You Are So Good. Ọlọ́run dá a sẹ́mi, ee ṣé bó dáa fún wọn náà? Ọlọ́run dá a sí wọn náà. Òun ló yẹ jẹ́ ká wà láyé títí àsìkò yìí. Ẹ̀yin ẹgbọ́ ẹ rà á, ẹ wá gbà á. Ẹ download ẹ̀, ó wà lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tóbi. Ọlọ́run bá.
Orin eléyìí ẹ máa gbọ́ tẹ́ ẹ bá ti wà nú mọ́tò yín. Ẹ máa gbọ́ tẹ́ ẹ bá wà nú ilé yín. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ìsọjí láàárọ̀ ẹ máa gbọ́. Ẹ fẹ́ ṣàdúrà family prayer láàárọ̀ ẹ jù sí ẹ kò sà.
Nínú ohun gbogbo, atẹ́rẹrẹ kárí ayé, àtòfarati. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá mi àgbà o, jẹ́jẹ́jẹ́ ni mo máa ṣe. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó.
For God. Yes, kẹ̀.
Kí ni máa fi san oore rẹ̀ bàbá?
Oore ńlá lọ́lọ́run ṣe fún mi.
Kí ni máa fi san oore rẹ̀ o?
Oore ńlá lọ́lọ́run ṣe fún wọ o.
Kí ni máa fi san oore rẹ̀?
Àwọn kan ní corona ò real. Mo fẹ́ sọ fún yín pé ó real.
Kí ni máa fi san oore rẹ̀?
Lamẹ́ríkà táwa wà yìí, ikú ń pa lọ́tùn, ó ń pa lósì. Ṣùgbọ́n Ọlọ́run dá wa sí. Arípò ń ṣẹlẹ̀. Àwọn kan sọ pé irọ́ ni ní Nàìjíríà, irọ́ kọ́ o.
Kí ni máa fi san
Wọ́n rí i pé àwọn ará Nàìjíríà ò gbà dáadáa láti wá ráwọn tí ń kó wá.
Kìkìdá ọpẹ́.
Àwọn tí ń kó tán lé Áfíríkà nílùú wọn. Ẹ̀yin náà ti ẹ̀jẹ̀ àwò, ẹ̀jẹ̀ àwò.
Kí ni máa fi san oore rẹ̀ o?
Nílé tiẹ̀, o léèyàn jáde, oníkómọ̀ wá, ó wá gbé oúnjẹ láti ilé tiẹ̀, ó wá lọ gbé lọ sínú ilé tiẹ̀, kí etí ta o, ó wá gbé lọ nínú ilé tiẹ̀, ó wá lọ fẹ́ fún. Ẹ dákun, irú ìfẹ́ wo nù? Ẹ àwọn tí ń kó wọn lé Nàìjíríà, wọ́n láwọn dúdú nílùú wọn, wọ́n láwọn dúdú náà kó coronavirus wá, wọ́n lé wọn jáde. Àwọn táwọn ti sanwó lé, wọ́n lé wọn jáde. Àwọn táwọn ti ra lé, wọ́n lé wọn jáde. Àwọn tán gbòtẹ́ẹ̀lì, wọ́n lé wọn jáde. Àwọn ọmọléèwé wọn jẹ́ ń lọ. Àwọn tí ń kó iná náà wá kó ẹrù, wọ́n wá kó wá, wá kó wá sí Nàìjíríà pé àwọn wá ṣe Nàìjíríà lóore. Ah, ẹ fúnra o, torí pé pánsá ò fúnra, pánsá jáná, àjà ò fúnra làjà fi jìn o. Onílé tí ò bá fúnra ló lè ń kó lọ. Ṣe bóbìnrin tí ò bá fúnra lọkọ wọn ń sá jáde, lọkọ wọn ń lé wọn jáde. Ẹ jẹ́ kí Nàìjíríà ó fúnra. Àwọn tí ń kó iṣẹ́ èèyàn, ẹyin wọn iṣẹ́ èèyàn.
My Lord, you are excellent. I say, God, you are so good.
Ó ti lọ pọ̀ jù. Ọlọ́run dá a sẹ́mi.
God, you are kind to me.
Kábíyèsí alágbára ńlá ébà.
My God, you are so excellent.
Kábíyèsí o.
Excellent is your name.
Yes, God.
Excellent is thy power. God, you are wonderful. My God, you are excellent. God, you are so good. God, you are kind. God, you are wonderful. My God, you are excellent. Excellent is thy name. Excellent is thy power.
Mo ní wọ́n ní ẹ máa lo mask, ẹ máa lo goggle gan-an. Yìí tó bá lè bò yín létí náà, ẹ jẹ́ ó bò yín létí. Philip Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀. Olórí òrékè lẹ́wà, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Orí ètò Ṣọ́wọ́nyá la wà o, láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣáàfíà lẹ́wà? Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo ní ẹ máa join wa lójoojúmọ́. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Ó wà lórí fóònù yín, ẹ̀yin ẹ wá Dayọ̀ Agboola Rédíò. Ẹ download ẹ kẹ́ ẹ máa gbọ́ 24 hours ní lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ̀yin ẹ nídìí àti sanwó kankan. Dinobu Dinobu, orí yín o, wọ́n ní olóòtú. Ẹ kú àbọ̀ sórí ètò èèbà. Ẹ̀yin ọlọ́jọ́ bí tẹ́ẹ̀jọ́ lọ́jọ́ bíi March, tẹ́ẹ̀jọ́ lọ́jọ́ bíi April, ẹ̀yin lẹ gbé corona wá. Wọ́n ní legend are born in only July. July nìkan náà bí legend.
Mú mi gbàgbé.
July náà bá wọn legend. Àwọn náà bí ní March àti April, corona náà kó wá corona. Àwọn kan bínú gbà mọ́ bẹ́ẹ̀ fún wọn. Ẹ má bínú. Torí pé month of perfection ní July, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Èmi ò rúbọ fẹ́ṣù.
Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tó ń jẹ́ mi lójoojúmọ́.
Ọba tí mo pè tó ń jẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ ìbànújẹ́ gbà kan.
Ṣé wọ́n lórin tí ń kọ́nù ẹ? Olórin tí ń kọ́nù ẹ tó yẹ wípé ọ̀fẹ́ dá sílẹ̀, ọ̀fẹ́ fi ṣàwo. Àsìkò rèé o, lásìkò isolation yìí, gba studio wá, wá book studio session lọ́dọ̀ wa, kó o ṣorin ẹ, kó o jù síta láti bẹ̀rẹ̀ dé parí, títí wo orí CD, títí wo case, gbogbo ẹ̀ là ń ṣe pọ̀ lọ́dọ̀ wa ń bí. Babalonta Digital Studio ni ẹ̀yin ẹ kàn sí wa. Ó clean bí ojú ọmọdé, débi pé tàbá fẹ́ ṣe fídíò ẹ̀ gan, ìkáwọ́ wa ló wà ábà.
Olúwa.
Ó yá jọ.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ láyé mi. Máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè.
Almighty God.
Alágbára ta kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀.
Ẹ ikú Jésù, bó o ló ṣe jẹ́ nínú ayé tiẹ̀?
Máa jọba lọ Olúwa.
Ṣó jẹ́ kó o yíwà ẹ padà ní àbó jẹ́ kó o burú sí i? Àbí àjọmọdélé ayé Easter tá a ṣe ní ọ̀sẹ̀ yìí, òun ló kọjá bìkíáfù, tá a lè jáde, tá a lè farakanra, ọkọjá bẹ́ẹ̀ o, ọ̀gá o, ọ̀yanilẹ́nu o, kọ́lọ́hún ọba ọgbà wá ní stay at home, stay at home. Àwọn èèyàn stay at home o, wọ́n lébi ń paráyé, àwọn kan láwọn fẹ́ gbẹ́nu sí, wọn rí kankan gbẹ́nu sí, ọkọjá bìkíáfù.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
Ló fi tòde o.
Ó ti ń jọba lọ láyé mi.
Ìbéèrè kan ṣoṣo yìí náà lọ̀gá Ìdòwú yìí máa ń béèrè lójoojúmọ́, dínobù dínobù. Where are you from? Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú bí mo ti wá? Kí ló dé ẹ fẹ́ mọ bí mo ti wá? Ó dáa. Orin eléyìí ni máa gbé sí lẹ́gbẹ́ àmọ́ bí mo ti wá. Ara orin tá a ṣẹ̀ gbé jáde láti iléeṣẹ́ wa náà ni. Àkọlé orin eléyìí a pè ní Mọ̀rántí Ilé. Èmi rántí ilé o, tíwọ̀ náà bá rántí ilé, báwa kọ́ ẹ̀yìn. Ẹ jẹ́ ń gbà lẹ́nu baba ló ń ta, kí n tún gbé fún baba ló ń ta.
Let's go there.
Ó dà, ẹ jẹ́ kó orin eléyìí ó gbélẹ̀ náà.
Ọlọ́run ṣe kíṣà o.
Ẹ jẹ́ kó orin eléyìí ó sọ̀kalẹ̀ tán, kó balẹ̀.
Ọlọ́run ṣe kíṣà o.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Bàbá mi ṣe kíṣà o. Ó ṣe kíṣà o. Ọba lọ́wọ́
Authentic ni.
Tí yọmọ rẹ̀ nínú ẹkùn ayé.
Tested and trusted.
Ọlọ́wọ́ gbọgbọrọ.
Mo ní fídíò àwo tẹ́ ń gbọ́ yìí, a máa ṣe láìpẹ́. Ìwọ tó o bá fẹ́ bá wa kópa ń bẹ̀, ìwọ kàn sí mi lórí nọ́mbà eléyìí, nọ́mbà tí ń bẹ lórí ìwòran yìí, ẹ tẹ́ sí mi, ẹ fẹ́ bá wa kópa ń bẹ̀. Ọjọ́ 5 la fẹ́ fi shoot ẹ̀. Èèyàn mẹ́ta mẹ́ta, èèyàn mẹ́ta mẹ́ta ló sì máa wá, torí pé a fẹ́ maintain social distance. Ẹ a máa announce date ẹ̀ fún yín láìpẹ́. Ẹ̀yin ẹ kàn sí mi lórí nọ́mbà tẹ́ ń wò yìí tó o bá fẹ́ kópa nínú shooting of the movie of this musical yẹ́sìkẹ̀.
Ó ṣe kíṣà o. Ọba èkú ṣe kíṣà o. Àló ṣe kíṣà o. Alágbára ṣe kíṣà o.
Orin tá a fi ń dúpẹ́ nítorí pé Ọlọ́run dá gbogbo wa sí. Ikú ń pa lọ́tùn, ń pa lósì, ṣùgbọ́n bàbá ń dá wa sí èébà.
Ó fún mi lójú mo fi ń rí. Ó fún mi létí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́nu mo tún fi ń kọrin.
Mo tún fi ń jẹun pẹ̀lú ẹ̀.
Olórí ayé ṣe kíṣà o.
Olórí ayé ṣe kísà nínú ayé tèmi. Ìwọ náà ń kọ́, ó ṣe é yẹ́sìkẹ́, ó mọ̀ bẹ́ẹ̀.
Alágbára gíga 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 gíga.
Alágbára gíga gíga, Elédùmarè ọba ńlá èébà.
Ẹ sàlàbà ẹ̀mí
Ọmọ òkè tó fẹ́ kú òtó kú lẹ́rú. Òkúkú dìde fún ọba tí kì í jẹ̀bi. Akókó ọba tí kú ṣe lọ́ba. Kókiri kókiri kókókó ìmọ̀lẹ̀ tó kó tó kó tayọ ọjọ́ tó tẹ̀ báyìí tán.
Àbà.
Jesus. Kábíyèsí olórúkọ ńlá. Ó ṣe sà. Ó ṣe.
Olúwa ṣe kísà nínú ayé tèmi. Olórí ayé ṣe kísà. Alágbára ńlá ṣe kísà. Orin tí ó wọlé lẹ́yìn eléyìí, ó mú mi rántí ilé ni. Àkọlé tiẹ̀ náà mo rántí ilé ni.
Ó dábìrà.
Ó bàbà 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 Dinobu Dinobu, ẹ̀ ń béèrè pé bo ni olóòtú ti wá. Ẹ gbà mo rántí ilé.
Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Kíkó tẹ̀sù mọ́lẹ̀. Ìyá tẹ̀sù mọ́lẹ̀. Ọmọ Jésù lọ́ọ̀yà. Ìyá tẹ̀sù mọ́lẹ̀. Ṣé ọmọ Jésù lọ́ọ̀yà? Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Àwé tẹ̀sù mọ́lẹ̀. Èyé tẹ̀sù mọ́lẹ̀. Àbámi ọyá tẹ̀sù mọ́lẹ̀. Bọ̀dá tẹ̀sù mọ́lẹ̀. Àwé ò tẹ̀sù mọ́lẹ̀. Àbòmí ọyá tẹ̀sù mọ́lẹ̀.
Ọyá gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀.
Ìyá tẹ̀sù mọ́lẹ̀. Ọyá Sunday ọyá tẹ̀sù mọ́lẹ̀. Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Ìyá tẹ̀sù mọ́lẹ̀. Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Bàbá Ajímọ̀ ọyá tẹ̀sù mọ́lẹ̀.
Kó tẹ̀sù mọ́lẹ̀. Àbá Ajímọ̀. Ọ̀gá Ìdòwú ìtẹ̀sù mọ́lẹ̀.
Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Ọba ti fẹ́ tẹ̀sù mọ́lẹ̀. Wà kọ́kọ́ gba Jésù tẹ̀sù mọ́lẹ̀. Ọba fẹ́ tẹ̀sù mọ́lẹ̀. Wà á pàṣẹ rere tẹ̀sù mọ́lẹ̀.
Mo dídé agodo wa náà gbogbo ẹ ti jáde o. Eléyìí jẹ́ track kan nínú àwo wa, The Lord You Are So Good. Eléyìí náà pè ní Mọ̀rántí Ilé.
Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Ọyá tẹ̀sù mọ́lẹ̀. Ọmọ Jésù lọ́yà. Ọyá tẹ̀sù mọ́lẹ̀.
Ọ̀dà.
Mi rẹ̀lẹ̀ kẹ́kẹ́kẹ́ ìmọ̀ àgbọ̀ o.
Mo speak in tongues ni ẹ̀yin tẹ́ bá understand ẹ̀ ìwọ̀nba ní. Ẹ̀yin tẹ́ bá fẹ́ translation ẹ kàn sí mi.
Ìmọ̀ àgbọ̀ o. Agbéyọ̀ ìbọ̀ lẹ́kìtì. Àjọpín ní mọ̀yìn. Ètè rábà tí ẹ yàn níbẹ̀ kẹ́ẹ̀nà ọ́ sókè. Ọ̀nà mi méjì sókè mọ́ pẹ̀lú pín sí o.
Ẹ wo ó ti wà lórí YouTube, ẹ lọ fọkàn balẹ̀ gbọ́. Ẹ̀yin ẹ type Samis Dayo Agboola àbí ẹ̀kọ́ Mo Rántí Ilé.
Kẹ́kẹ́kẹ́ ìmọ̀ àgbọ̀ o.
Lọ́dún àjíǹde ìrẹ̀lẹ̀ kẹ́kẹ́kẹ́ ìmọ̀ àgbọ̀ o.
Kẹ́kẹ́kẹ́ ìmọ̀ àgbọ̀ o. Àgbéyọ̀ ìbọ̀ lẹ́kìtì. Àjọpín ní mọ̀yìn. Kété rábà tí ẹ yàn níbẹ̀ kẹ́ẹ̀nà ọ́ sókè. Ọ̀nà ọ̀mì méjì sókè mọ́ pẹ̀lú pín sí o.
Ẹ kété ń rere kẹ́bẹ́ lúlẹ̀ ayé bolúpín sí ẹ̀kẹ́bà.
Pín sórí ire. Mọ̀pẹ̀lú pín sórí ire lèkìtì o. Mọ̀pẹ̀lú pín sáyé ọba o. Mọ̀pẹ̀lú pín sáyé ọba lèkìtì o.
Ọba tí alúpín sáyé ọba. Ee, ìdè kan bá mi àjò.
Mọ̀pẹ̀lú pín sáyé ire lèkìtì o.
Mọ̀mọ́ ẹlúpín sáyé wure, mọ̀mọ́ ẹlúpín sórí wure, mọ̀mọ́ ẹlúpín sáyé ọba. Ee.
Onílọ́dún onílọ́dún o, ẹgbẹ́ mi onílòrò. Onílọ́dún onílọ́dún o, ẹgbẹ́ mi onílòrò. Orí mi jẹ́ mi Ẹ̀dá mi jẹ́ mi lúwà.
Jésù ọmọ Èkìtì níyà. Ọmọ Èkìtì ní Jésù yá ha.
Ẹ̀yẹ́lúlé ayé mi onílòrò.
Dinobu Dinobu. Ṣé ti mọ bí kólóòtú ti ábẹ́ yìí eyó?
Onílọ́dún onílọ́dún o, ẹgbẹ́ mi onílòrò. Onílọ́dún onílọ́dún o, ẹgbẹ́ mi onílòrò. Orí mi jẹ́ mi lúwà, ẹ̀dá mi jẹ́ mi lúwà. Orí jẹ́ mi lúpẹ̀pẹ̀ ẹ̀yẹ lúlé ayé mi onílòrò. Ìgbì mo mi relé àdúrà ojú mi ro mi o.
Mo mi rèlé àdúrà ihe lójú ro mí.
Ìgbì mo mi padà bọ̀ ọ̀rọ̀
Lùgbìmọ̀ ẹ padà bọ̀ ọ̀rọ̀ mímọ̀ mọ̀ dayọ̀ o.
Ìmẹ́rùn iyọ̀ wí tèmi o.
Gbìgbó mi relé àdúrà, ojú mi ro mí.
Orí ètò Ṣọ́yá.
Padà bọ̀, ọ̀rọ̀ mi mọ̀ dayọ̀.
Ẹ ibẹ̀ la ti ń jẹ́ gere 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 gere. Baltimore lága o. Lúpínlẹ̀ kan ìpè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ìmẹ́rùn iyọ̀ wí tèmi. Wúráwulé mẹ́rùn iyọ̀ wí tèmi. Ébà.
Wúlé mẹ́rin iyọ̀ wí tèmi o, ẹ̀rín iyọ̀. Ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi o, ẹ̀rín iyọ̀. Àdánlé mẹ́rin iyọ̀ mútọ̀ pẹ́, ẹ̀rín iyọ̀. Ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi o, ẹ̀rín iyọ̀.
Ìmẹ́rùn iyọ̀ wí tèmi kété ráyé.
Ẹja líra mẹ́rin iyọ̀ wí tòkun o, ẹ̀rín iyọ̀. Ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi o, ẹ̀rín iyọ̀. Lékelèké mẹ́rin iyọ̀ wí tọ̀ṣà o, ẹ̀rín iyọ̀. Ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi o, ẹ̀rín iyọ̀. Mi èmi mọ̀ lọ́mọ sí àlùsí abẹ́lẹ́gbẹ̀rin òró.
Ọmọ eléso kìdí.
Èmi lọ́mọ eléso gidi gbọ̀nà ìṣọ́nà o.
Èso kan múlẹ̀.
Èso kan múrẹ̀ mọ́ lùgbà òṣà ti jiná. Ìmọ̀ ọmọ ìṣẹ́gun báyọ̀ mi dénú lé o. Erin wọ́wọ́wọ́ o, Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́, Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́ o, Jésù ní màá sìn ọ jàre. Erin wọ́wọ́wọ́, Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́ o, Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́, Jésù ní màá sìn o. Ìgbàgbọ́ yíyẹ ní méde yúlé àwo. Ìgbàgbọ́ yíyẹ ní méde yúlé àwo. Ìgbàgbọ́ yíyẹ ní méde yúlé ẹmọ. Ìgbàgbọ́ yíyẹ ní méde.
Ìgbàgbọ́ yẹ ni méyùn lé ẹbọ. Ìgbàgbọ́ yẹ ni méyùn lé ẹwo méyùn lé ẹbọ.
Yúlé ẹmọ. Ìgbàgbọ́ yíyẹ ní méde yúlé àwo. Mi àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire. Àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire.
Kàrẹ́ ọ̀rẹ́.
Àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire. Àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire. Àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire o. Àtẹ́ ọ́ ni mo fi amọ̀ kí ọba mo ríire. Ijó jíjó ni mo fi amọ̀ kí ọba mo ríire. Ijó jíjó ni mo fi amọ̀ kí ọba mo ríire. Ijó jíjó ni mo fi amọ̀ kí ọba mo ríire. Ijó jíjó ni mo fi amọ̀ kí ọba mo ríire. Ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ọmọ rẹ̀.
Bó ṣe jẹ́ náà nìyẹn, orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Mo ní lọ́tún lọ́tún la máa máa mú wá fún yín. Different style ní onírúurú. Bó o lẹ̀yẹ fẹ́ sí. Àwa lálára àgbà yìí dá. Ẹ màmá wípé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfẹlẹ́ tẹ́jọ́ bàtẹ̀yìn jáde. Torí wípé àwa làgbà. Adìyẹ funfun làgbà adìyẹ. Èé. Àhá. Ẹ̀hẹ́. Òó. Ṣó more mo more. Ó more mo more. Torí pé mo ríre mo ríre gbà, ó ṣe mí lóore. Olúwa ọba ṣe mí lóore. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀ rí yín o, wọ́n ní good afternoon and happy Easter Monday, happy Easter. Where is the venue for Galilee? Galilee wa là ń ṣe lọ́wọ́ yìí. Tẹ́ bá ti lóúnjẹ gbé wájú, kẹ́ ẹ mọ́ rọ fáńdù ẹ̀. Ẹ mọ́ rọ fáńdù oúnjẹ yín bó bá ṣe wà níwájú yín báyìí. Galilee là ń ṣe lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí. Ẹ̀yin mo mórè o, mo ríre mo ríre gbà. Ẹ̀yà.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o. Mo mọ̀re.
A bá ṣe ń gbádùn orin náà, enjoy Gálílì wa nulẹ̀. Ẹ jẹ́ á mọ̀ rántí pé coronavirus is real. Ìjọba gan ò tí ì mọ nǹkan tó lè ṣe ń pa ẹ̀. Gbogbo nǹkan tó ní test wọn tí ìmọ̀lẹ̀ tí ó ṣiṣẹ́ ń bẹ̀. So ẹ dákun, ẹ já stay safe. Ẹ bá a bá ṣe ń gbọ́ orin yìí, àmọ́ máwọn píktọ̀ ẹ̀ náà wá. Ìtẹ́ bá rí kà ń bẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ìtẹ́ lè rí kà ń bẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ìtẹ́ lè ráwòrán ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Ó ṣe mí lánàá, mo rọ́nà gbégbá o. His mercy speak for me, His goodness follow me. Ó tẹ́ mi sílẹ̀, ó fún mi láyọ̀ o. Ayé mi dára sẹ́, now and forever.
Oh, my King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Obrikiti pọ̀tọ́ ìkúdà, lion
Ń lọ nínú ẹ̀ náà la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dá wa sí lójoojúmọ́. Ẹ̀mí Mímọ́ nìkan náà ló lè ṣe é. Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ kó gbàṣàkóso àgbáyé. A lè sọ pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan, a lè sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà nìkan, gbogbo àgbáyé ni o. Kẹ́mi Mímọ́ gbàṣàkóso, Kẹ́mi Mímọ́ gbàṣàkóso ébà.
Sílé wa, Ẹ̀mí Mímọ́ látòkè wá, fílé wa ṣe bùgbé, fílé wa o ṣe bùgbé rẹ̀.
Kẹ́mi Mímọ́ gbàṣàkóso. Ọ̀pọ̀lọpọ̀ ohun èlò tó tún kó wá, tọ́nà ń kó wá, ká fi máa bomú, ká fi máa bojú, ká fi máa bọwọ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ rẹ̀ náà tún ti fi nǹkan tó lè ká ẹ̀sán báyàn sí. Kí wá ló dé tá a nígbà Kẹ́mi Mímọ́ gbàṣàkóso? Ẹ̀mí Mímọ́ ni kó sọ̀kalẹ̀ kó wá ṣe tí ó ṣe ní ayé wa o, kó fòpin sí rúdurùdu, játijàti, jálajàla, rédèrèdè.
Ẹ̀mí ó látòkè wá fìlú wa ṣe bùgbé, fìlú wa o ṣe bùgbé rẹ̀. Fìlú wa o ṣe bùgbé rẹ̀. Fòpin sí rúdurùdu, rédèrèdè, rádaràda, rádaràda. Ìlà ìlò ìlà ìlò ìlà ìlò ìlà ìlò ìlà ìlò ìlà ìlò ìlà ìlò. Gbogbo ayé ń tẹ̀síwájú, káwa náà bá wọn tẹ̀. Ẹ̀mí Mímọ́ nìkan ló lè ṣe é. Bàgbẹ́kẹ̀ lọ́mọ Ádámù, òtún bá ń tẹ́ igi tí a fẹ̀yìntì, ó fẹ́ wó lù nígbà àwẹ̀ dákun fẹ́ǹfẹ́ jù òkúta sẹ́nu. Ẹ jọ̀wọ́ kí wà lẹ́yìn wọ́n yẹ̀gùn sọ́wọ́ bẹ́ẹ̀ ọlọ́jọ́ ò dákun kíkà. Èkó ló ìgbòjì wọ́n retí ẹran ara yìí. Ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá. Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀. Ẹ̀mí Mímọ́ ṣàyé wọn. Ẹ̀mí Mímọ́ látòkè wá fọ́kàn wọn Wọn o ṣe bùgbé rẹ̀.
Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ kó fọkàn wa ṣe bùgbé rẹ. Mo ní bá a ṣe ń yayọ̀ àjíǹde Jésù Kristi, bákan náà là ń rán ara wa létí wípé àwọn ohun tá a ní láti ṣe ká lè mú pé àjẹ́ pípé fọwọ́ rẹ déédéé. Wọ́n ní ọmọ bomi gbóná mọ́ bomú rẹ. Ó yẹ ká bomú gan studio báyìí, ká dá bomú, ká dá bomú. Ẹ jẹ́ pé Esther Ìgbẹ́kẹ̀lé o, káwọn náà ó bá wa dá sọ̀rọ̀ yìí. Esther Ìgbẹ́kẹ̀lé, káwọn náà bá wa dá sí i. Àbí kẹ́mi mímọ́ ó fọkàn wa ṣe bùgbé rẹ̀, kó fòpin sí rúdurùdu, jákujàku, jálajàla, rédèrèdè, rẹ́dẹ̀rẹ́dẹ́, rẹ́kẹ̀rẹ́kẹ́, gbúrúgbúrú, gbágagbága, gbógbógbógbó. Kẹ́mi mímọ́ kó fi ọkàn wa ṣe bùgbé. Lágbájá ló kọrin eléyìí o, ó pè ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́. Mo ní àǹfààní wà o, ẹ sì lè pè wọlé kẹ́ ẹ kí àwọn èèyàn yín kú ọdún àjíǹde, ẹ kí àwọn èèyàn yín kẹ́ ẹ kí wọn kú oríire àjíǹde, ẹ kí àwọn èèyàn yín kẹ́ ẹ kí wọn wípé wọ́n kú oríire náà. Ẹ bá wa kí wọn. Yẹ́sìkẹ́ Esther Ìgbẹ́kẹ̀lé, ẹ bá wa gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Can someone say after me? I dwell under the shadow of the Almighty, and I possess divine immunity against all plagues and infirmities. Amen and amen.
Just one plague, only one plague, just one plague, and the world stood still. Just one plague, only one plague, Just one plague, and the world stood still.
Only one plague. Hey, They call 'em they call 'em Oh,
Coronavirus, coronavirus, just one plague, and the world stood still.
I said they call 'em they call 'em Hey.
Coronavirus, coronavirus, Just one plague, and the world stood still.
The world government was humble.
Only one plague,
The world powers got confused.
Only one plague,
And everyone scampered for safety.
Only one plague,
All economy shut down.
Only one plague,
Oh, school shut down. Shut down. Offices shut down. Offices shut down. Hospitals were deserted. Because of only one plague. Only one plague. Mecca sent back worshippers. Jerusalem turned back their tourists. And Vatican cities were closed down. Because of only one plague. Only one plague. All churches are shut down. Shut down. All mosques are closed up. Closed up. All sports are postponed. All clubs are sealed. Oh. And the entertainment industry, they are groaning for peace. Oh, because of only one plague. Yeah, only one plague. They call them because of hey,
Coronavirus, coronavirus, just one plague, and the world stood still.
God have mercy. I said they call them hey, they call them oh, and
Coronavirus, coronavirus, just one plague, and the world stood still.
Don't shake hands again. Don't hug each other again. Step away a meter a space. Just for only one plague. Before the plague, oh, nations threatening nations for war. There was countries pulling countries. There was wars in Syria. There was revolt in Iran. There was crisis in Turkey. There were protests and political unrest. I said Boko Haram. But the plague surfaced, so everywhere was silent. Unrest up for the place. Olympic is shutting down. Everybody ran into their houses. Everyone is hiding away. Hey, for only one plague. Yeah, for only one plague. We need divine intervention because of this deadly disease. Lord have mercy. They call am coronavirus. Oh Lord, we don't want it again. Yeah, they call am
Coronavirus, coronavirus, just one plague, and the world stood still.
they call am hey, The world to still. They call am because of oh,
Coronavirus, coronavirus, just one plague, and the world stood still.
Thy kingdom come, O God.
say, the strangers shall fade away and be afraid out of their close places. Hey, coronavirus, come on, hear the word of God. Na stranger you be for our land o, na stranger you be for the world. Hey, pack your load, come dey go. We don't want you anymore. We need our peace, COVID-19. Hey, come dey go, come dey go. We don't want you anymore. We need our peace, COVID-19. Coronavirus.
Pack your load, oh, dey go.
In the mighty name of Jesus. Hey. We bind you by the blood of Jesus. We don't want you anymore. We need stability. We need our peace. We need our rest. Economy must bounce back. Oh Lord, we need your divine intervention. Coronavirus, hear the word of God. Go, go, go. Pack your load and go. In the mighty name of Jesus. Save our soul, O Lord. Have mercy on us. Our children are crying. The whole world is crying. Coronavirus. I be wetin dem dey call you. I don't want to know your name at all, at all, at all. COVID-19, be careful, oh. Pack your load and go. Come on.
Corona, corona, òun ló gbọ́ yẹn. Pack your load and go. Kẹ́rù ẹ kó o máa lọ. Àwa kò fẹ́ ọ lábúlé wa, a fẹ́ ọ ládùúgbò wa, a fẹ́ ọ ní sàkání wa. Corona tí ò jẹ́ kéèyàn bọ́ ta, tí ò jẹ́ ká lè bọ́wọ́ mọ́, tí ò jẹ́ kó lè wọ mọ́tò, tí ò jẹ́ kó lè lọ síbi tó wù ọ́. Nǹkan burúkú ni, àìsàn burúkú ni. Coronavirus, pack your load and go. Yes kẹ́, pack your load and go. Olúwa ní gbogbo wa tó yẹ pé ó gbé gbogbo wa lọ́wọ́ ni òun láyé pélé ní is God the whole world in his hand.
He's got the whole world in his hand. He's got the whole wide world in his hand. He's got the whole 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 world in his hand. He's got the little pretty baby in his hand. He's got the daddies and mommies in his hand. He's got the sisters and brothers in his hand. He's got the whole world in his hand. He's got the whole world in his hand. He's got the whole wide world in his hand. He's got the whole world in his hand. He's got the whole world in his hand. Bàbá mi gbọ́ tèmi, ìwọ ni aláàbò mi. Máa súnmọ́ mi títí, onínúure jùlọ, olùtùnú jùlọ. Wọ́n tó gbé inú mi, wọ́n tó mọ àìní mi, fà mí kó sì gbà mí. Mímọ́, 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 má fi mí sílẹ̀ láì ṣe mí ní ibùgbé rẹ̀, tìrẹ nìkan láéláé. He's got the uncles and aunties in his hand. He's got the leader and followers in his hand.
He got me, got you in his hand. Bẹ́ẹ̀ ni, Olúwa ní gbogbo wa lọ́wọ́, gbogbo wa ló ń wò, gbogbo wa ló pamọ́ bí ẹyin jú ẹ̀. Lónìí ọjọ́ Monday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2020. Òní náà lọ́jọ́ tá à ń lọ sí Gálílì o, tá à ń lọ pàdé Jésù. Ṣé ẹ̀yin ti ṣe oúnjẹ yín lẹ̀? Ẹ̀yin ti ṣe ráìsì tá a gbé lọ? Tẹ́ ẹ bá ti ṣetán, ẹ jẹ́ ẹ mọ̀. Inú ilé wa náà lájókòó sí, ẹ̀yin ẹ jókòó lé yín, èmi náà jókòó lé ọ̀dọ̀ tèmi ń àhín. Àwọn àjọmọ́ lò ó, àjọmọ́ wòra wa lójú. Àbí Ọlọ́run alágbára, kábíyèsí, òun náà ni, òun náà lọ́lọ́run alágbára. Ẹ jẹ́ n ju orin eléyìí sí látọ̀dọ̀ àwọn Adégbòdù Twins.
Tó yọ sàn. Èmi ò ní kú o, kókò mi ó tó yọ. Ẹ wá gbọ́ bí gúdúgúdú bá wí tiẹ̀ tó ń pariwo.
Èmi ò ní kú kógo mi ó tó búyọ o.
Bí kànáńgó bá fọ́ tiẹ̀ láfọ́tì.
Ẹ̀yin tẹ̀ ń wò mí yẹn náà, ẹ̀ ní kú kógo yín ó tó búyọ.
Èèyàn mi bó ní bàtà bá lùlù bẹ́ẹ̀ nìkan ò bá gbọ́.
Mo ní ẹ lè pè wá sórí ètò pẹ̀lú nọ́mbà tẹ́ ń wò yẹn.
Bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá dá tiẹ̀ papọ̀.
Tó bá jẹ́ orí YouTube lẹ fẹ́ pàdé wa, ẹ pàdé wa lórí Dayọ̀ Agboola TV tàbí kẹ́ pàdé wa lórí Babalonta TV.
Èjìrẹ́ ọmọ Adégbòdù àyànjú gbogbo rẹ̀
Lórí YouTube ẹ máa pàdé wa ń bẹ̀. Tó bá jẹ́ orí rédíò app ní Dayọ̀ Agboola rédíò ní o, ẹ download ẹ̀ lórí Google Play Store, ẹ download ẹ̀ lórí Facebook wa ní o, Samis Dayọ̀ Agboola, Dayọ̀ Agboola Diamond, Dayọ̀ Agboola rédíò TV àti Babalonta. Tó bá jẹ́ orí Instagram o, ẹ pàdé wa lórí Lóńtà Bàbá Samis Agboola tàbí Dayọ̀ Agbo 2017. Ẹ wá lọ sórí Google, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀. Ohun tó ń tẹ́ bá fẹ́ mọ̀ nípa wa, ẹ rí bẹ́ẹ̀. Ee, balabababa.
Ta ló lè bá ọjọ́ orúkọ kò sí?
Nobody man.
Àfiwọ́ Ọlọ́run nìkan. Akọ́dà àṣẹ̀dá ayé kò sí. Àfiwọ́ Ọlọ́run nìkan. Torí àfẹ̀mí àfẹ̀mí lọ́ba àkọ́kọ́ ṣe tó itẹ́. Àwọn kan pera wọn ní nǹkan pàtàkì, àwọn dàwọ́ àwọn ò rí wọn mọ́. Orin ẹ̀mí kì í ṣe tẹ́nìkan lè dá àyàdé. Èrò ya èrò wá wo tó bàjọ́ bí irú ẹ̀gbà. Òwe kan sọ pé bọ́ba kan òkú ọba kò jẹ́ àṣìpá òwe ní. Iṣẹ́ Ọlọ́run mà tóbi jèrò ẹ̀dá lọ. Ìṣojú ayé Dásùkì la ṣe fi máa sì dòjọba lójú rẹ̀. Kò dẹ̀yìn gbí o, kò dẹ̀yìn gbí o. Tá a bá fi gbé àti kára wọn gbogbo ọ̀tá ló máa mú ni kò sóhunkóhun. Ibi tágbàgbé dúró lọ́mọdé ń bọ̀ wá bá. Àṣẹ Ọlọ́run
Mo ní mo fẹ́ foríṣiríṣi máàsì tẹ́ ẹ lè lò nígbà coronavirus yìí.
Ọlọ́run àwa ló dá wa o. Tàyè kẹ́yìn tàdégbòdù tàjọdé.
Mo fẹ́ fi hàn yín.
Àkọ́dá Ọlọ́run làwa nílé orí.
Ìkan rèé bẹ́ẹ̀.
Ẹ wá wò ó.
Máàsì eléyìí kọjá bìkíáfù.
Èrò wá wò làjà ń Sọ fẹ́ni tó dúró sọ́wọ́ tún wípé bó
Self-made mask Ìwọ náà ṣe máàsì ti tiẹ̀, kó ebo mú, yàgò fáwọn máàsì tó yẹ pé wọ́n ti kó powder sí, powder tó lè tún fa nǹkan sínú ọkàn rẹ. Yàgò fún máàsì eléyìí, ṣe é fúnra ara rẹ kó o lò ó. Àwọn máàsì kan sì wá wà tó yẹ pé wọ́n kọjá bìkíáfù, wọ́n kọjá mọ́ wọ́n pa.
Mùsùlùmí àti mọ́lẹ̀ àti Ṣebí jáde yìí ọba lọ́ba tí gbogbo wa ń ké sí.
Òrè ẹyẹ wò. Oríṣiríṣi máàsì nìyẹn. Èé bà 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 bà.
Ẹ wá máa gbọ́ ẹni tó bá mọ̀ pọ̀ lọ́wọ́ Olódùmarè ọba kọjú wọ́n tún ẹ sókè báyìí ju sókè sọ pé
Àwọn máàsì tó kí, ó nìyẹn. Ẹ lè lò tó bá ti wù yín bẹ́ẹ̀. Bóyá ti wà ókè ni. Àbí?
Bàbá o.
I just want to say bàbá ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀rọ oríṣiríṣi máàsì tẹ́ ẹ lè lò bẹ́ẹ̀ yẹn. Èyí tó bá ti wù ẹ́ ń bẹ̀ ní kó lò. Àbí? Ṣé bí ìgbádùn ti yín oníṣẹ́ títí wa káwọn yára ti fún yín ní ohun tó dùn ni.
Ẹjọ́ tẹ́niyàn
Kẹ́ ẹ ti gbádùn ara yín, òun làwa wà fún.
Ẹjọ́ tẹ́niyàn sọ.
Ìgbádùn tí yín làwa wà fún.
Ọlọ́run. Ẹjọ́ tẹ́niyàn sọ lọ Jèhófà. Ẹjọ́ tẹ́niyàn sọ. Ẹ lágbára. Ẹ tóbi jù. Ẹjọ́ tẹ́niyàn sọ lọ. Lẹ́ni, àwa pẹ̀lú ẹ̀gbọ́n wa, ọba orin káfàtà, Ṣèdán bí Sáyidì ẹ̀gbọ́n wa ni.
Ẹ̀gbọ́n lọ́rùn lẹ̀. Ẹ jábọ́ sórí orin.
Àwọn ọmọ ẹ̀gbá kan tó wá pè mí, wọ́n ní ìyá àjọba àjọba. Olúfìmọ̀ fans club. Everybody listen. Bàbá Ṣàmà gbèsè lù gọ̀gàn, ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ bá tọ́jú bàálò, bàbá eléjì rẹ̀ náwó. Ọmọ Balógun ló sọ.
Sanwó mi ṣe ti rí general manager Òṣùpá Sáyidì ẹ̀gbọ́n wa. Ọmọ Balógun ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bàbá tèjì rẹ̀ yẹ ìsòkùn ti wá ní. Èèyàn fáwọn lẹ́ka mọ́rù mo ti rí. Èèyàn tàtíkù sábà gbọ́rọ̀ mi. Àwọn làtínú bra sábà gbódú lẹ́nu. Àwọn làtí mi libra. Aláṣẹ Libra Promotions. Ẹ tọ́jú ẹ̀gbọ́n mi, ìwọ gángan balo balo. Ẹ tọ́jú balógun, àyànfẹ́ balo. Bàbá tèjì rẹ̀ yẹ ìsókùn, ọlọ́láyé bó bá lọ, ẹ bá kí balo. Olójú àrèrè, àgùntàn ṣọ́lò, ọlọ́lá bó bá lọ.
Mo mọ̀ pé ń gbádùn àjíǹde tòní. Ibi tẹ́ ẹ bá wà, ẹ máa jó ijó yìí, ijó eléjì rẹ̀ rèé.
My brothers and sisters, everybody listen o. Arise from zero to hero. Ìwọ náà kú olólodò kúrò kó dá lágbára o. Ìdè mi ló já, àdúrà mi gbà. From zero zero ti di. Kódà ẹ bá kí bá lò, àyànfẹ́ balógun, ọmọ bá lò bá lò, olójú
Ìwọ náà kú òlólódo kó o dẹgbẹ́ hero.
Àwọn tí láti mi Libra, ọlọ́lá mo bá lọ.
Leave the zero side kó o bọ́ sí hero side. Kú òlólódo.
Brothers and sisters, everybody listening o. Ẹ tọ́jú chairman gbéwálẹ̀ Olúfìmọ̀ fans club. Ẹ tọ́jú chairman Olúfìmọ̀ fans club gbogbo Lagos Island. Ẹni kó gbéra nílẹ̀ súnmọ́ mi.
Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Ẹ jẹ́ á máa ṣe.
Okay.
Kí náà pè náà? COVID-19 gardening, ẹ máa ṣe lé yẹ́sìkẹ̀.
Mama, ẹ máa gbọ́dọ̀ lẹ́nu mi, mo recognize ọ̀sẹ̀ gbogbo wọn. Àti Mọ́sú ẹni wúrewérewe Mọ́sú ló ní tèmi dáadáa. Àwọn tí ANTP ọlọ́lá ló ní tèmi mo máa lọ. Chairman máa gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan. Olúfìmọ̀ fans club yé ló ní tèmi náwó. Ẹgbórin tó fẹ́ gbọ́ ẹ̀gbọ́n tó Olúfìmọ̀ wí alright one two three. Ó sọ pé àdáni má gbàgbé lọ́bọ̀ lọ́bọ̀. Mo ti mọ̀ pé tó fẹ́ gbọ́ nìyẹn. Ọmọ òṣùpá lèmi náà, mo mọ̀ pé tó fẹ́ gbọ́ nìyẹn. Ó ní àdáni má gbàgbé lọ́bọ̀ lọ́wọ́. Àti mi mo sún ṣàmà gbọ́dọ̀ mi, ẹ̀jẹ̀ yọ mi yẹ lóní tèmi.
Bẹ́ẹ̀ bá ṣe ń jó, ẹ máa wo bá ṣe ń ṣe mask lóríṣiríṣi o.
Bẹ́ẹ̀ bá fi mí lẹ̀, mo lè bòṣùpá láti A to Z.
Torí pé àwọn mask kan wà tó yẹ pé wọ́n ń fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ tán fi ìdọ̀tí sí kán tó send ẹ̀ sáwọn èèyàn. So ìdí rèé tẹ́yẹ gbúdọ̀ lábẹ́yẹ gbúdọ̀ ṣe mask gidi. Ẹ yo.
Ìbákẹ́lẹ̀ èlùyàn máa gbọ́. Mo sún ṣá máa gbọ́rọ̀ mi ẹni rẹ̀. Àdùnní ẹ̀jẹ̀ yìí ló ní tèmi mo bá lọ. Ọ̀rẹ́ tí yọ̀mí mi stainless ara wa.
Ẹ wò ó bá yẹ ṣe mask yẹn o.
Àyà kùkù tẹ́lẹ̀ gbọ́ mi dáadáa.
Ẹ yàtọ̀ fúnrú àwọn mask báyìí, ẹ jẹ́ ẹ fẹ̀ sample ẹ̀.
Tímọ́tímọ́ yọ̀mí mi stainless lọ́mọge.
Ẹ wo mask eléyìí o láti China, wọ́n lè fi ra ẹsẹ̀. Ẹ rí òun náà fi ń rẹsẹ̀ yìí o, náà sì ń send ẹ̀ sáwọn èèyàn. Tí n bá sọ pé kò séèyàn lára àwọn China, kò séèyàn lára Chinese, ẹ má sọ pé rọ́ ni o. Òun rèé o, mask tẹ́ ń lò náà fi ń rẹsẹ̀ yìí o. Mask tó yẹ kẹ́ ẹ lò náà fi ń rẹsẹ̀ yìí o. Ṣé ẹ ti rí? Kò séèyàn lára China, kò séèyàn lára China, kò séèyàn lára wọn. Tó o ṣe mask tiẹ̀.
Gbogbo bí kàálà bẹ̀ bá wà lábẹ́ tán. Bàbá fọwọ́ wẹ̀ wọ́n ìyókù ọwọ́ ta ẹ̀rọ ojú ayé.
Sumi bèbí ẹ̀ bá kádùn ní mi. Ẹ̀ bá kádùn ní mi. Torí mo sún mi kánà kò jẹ mọ́lẹ̀. Àdùnní ẹ̀jẹ̀ lónìí tèmi ara wa. Mo sún mi màmá, màmá tèmi lè rí wa. Ṣé mo gẹ̀ tiẹ̀? Ẹ̀jẹ̀ ṣe dán fún mi yóò sáàyè ìdíje ọgọ́nà. Kòkòrò ṣé mo tiẹ̀? Àwọn tèmi rẹ̀ kí sókun ọlọ́lá mo bá lọ. Aláwùsá ṣòun gbọ̀rọ̀ mi, ṣé mo gẹ̀ tiẹ̀? Àwọn awo òṣùpá sáyìdì, àwọn awo tèmi lè ní. Mo sún mi bèbí kẹ́ bá kádùn ní mi. Ẹ bá kádùn ní mi. Torí láti. Ẹ̀tọ́ tí ó ní tèmi gbé wálẹ̀ gbé wálẹ̀. Mutiu máa gbọ́rọ̀ lẹ́nu mi Mutiu. Ọmọ kò gbére gbé mo bá lọ o. Orin tí màá kọ fún Mutiu rè torí mo mú bàbá tó bí lọ́mọ. Torí ti Súlè Sax mo bá lọ Súlè. Orin tí màá kọ fún Súlè rè. Ọmọ kò gbére gbé bàbá wa ni torí mo mú bàbá tó bí lọ́mọ gbé wálẹ̀.
Ọlọ́run ọba ọmọ gbà wá o.
Mutiu.
Ẹ lo mask yín, ẹ lo glove yín. Ẹ torí pọ̀lọpọ̀lọpọ̀ mask tó ń kó jáde báyìí, wọ́n ń fi àwọn nǹkan kan sínú ẹ̀ tó yẹ pé ó tún kó bá lè ra àwọn èèyàn. Ẹ dákun, especially àwọn dúdú, especially àwọn aláwọ̀ dúdú. Ẹ jẹ́ gbìyànjú, ẹ lọ ra tówẹ́ẹ̀lì, ẹ lọ ra káchífù, ẹ lọ ra sọ́ọ̀sì, ẹ fi mọ́ ṣe mask yìí o. Ẹ má sọ pé a fẹ́ lo imported, imported. Ẹ jẹ́ nǹkan tó wà lọ́dọ̀ wa kó tẹ́ wa lọ́rùn. Ẹ dákun. Ẹ̀yin tó yẹ ká rí jù báyìí lọ lórí ètò lónìí. A mọ̀ pé níwọ̀n bá tá a ṣe náà, a ti jọ enjoyment ara wa, a ti jọ gbádùn ara wa. Orin kan náà wà tá a gbé jáde, The Lord Is So Good. A play ẹ̀ ní ọjọ́ Friday. Ẹ tún yá sóde lónìí. Mo ní ẹ bá lọ sórí YouTube, ó ti wà ń bẹ̀ o. Ẹ lọ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, ẹ lọ download ẹ̀. Láìpẹ́ láì jìnnà, a máa ṣe fídíò ẹ̀. A ní ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ nípa nínú fídíò ṣíṣe ẹ̀, ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ń wò yìí, nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yìí. Ẹ text wa sórí ẹ̀, kẹ́ WhatsApp wa sórí ẹ̀. Ẹ aṣọjọ́ tá a máa pàdé fún yín. Ẹ jẹ́ á mọ̀. Ẹ à ń keep social distance o. Bàbá máa ṣe náà, dáyé máa jó, kálukú wà lọ́nà tó jìnnà síra wọn náà ni. Ṣùgbọ́n ẹ pè wá, ẹ pè wá. Òun náà lélẹ́yìí, The Lord Is So Good.
Olórí ayé ọba mi yọ̀.
In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live and move and have our being. In him we live.
Are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. It doesn't matter what the eyes do see. It doesn't matter what the people say. Lord, you are so good. You are exalted, you are my God most high. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. It doesn't matter what the eyes do see. It doesn't matter what the people say. Lord, you are so good. You are exalted, you are my God most high. You are exalted, Lord. You are exalted, Lord. You are worthy to be praised. You are exalted, Lord. You are exalted, Lord. You are worthy to be praised. Lord, you are so good. You are worthy, Lord, of all my praises. Lord, you are so good. You are exalted, you are my God most high. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́ wá bá wa ṣe. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run. Mójúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́ wá bá wa ṣe. What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. I say, what shall I say unto Jehovah? All I have to say is thank you, Lord. Ah, thank you, Lord. Baba, thank you, Lord. All I have to say is thank you, Lord. I say thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Ẹgbọ́n náà kí la bá sọ f'Elédùmarè? All I have to say is thank you, Lord. Mo ní kí ni màá rí wí fún Elédùmarè? All I have to say is thank you, Lord. Ọba tó dá wa sí, tó pa wá mọ́ o bàbá. All I have to say is thank you, Lord. Thank you, thank you, Lord. Ah, thank you, Lord. All I have to say is thank you. Oh, thank you, Lord, thank you, Lord. Baba, thank you, Lord. All I have to say is thank you, Lord.
Turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there is no way. Jehovah has the final say. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Who has the final say? Jehovah, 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 Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the way where there is no way. Jehovah has the final say. Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes the way where there is no way. Jehovah has the final say. Awesome God, awesome God, awesome God, awesome God. Mani awesome God, awesome God. Olúwa ọba tí jẹ́ èmi ni èmi ni o. Awesome God. My great Redeemer. Awesome God. Awesome God. Awesome God. Awesome God. Awesome God. I say mighty God. Mighty God. I mean mighty God. Mighty God. We give you praise, give you praise.
Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o.
Awesome God, awesome God.
Ẹni tó jẹun tí ọ̀fọ́ bọ́, ẹni tó jẹun tí ọ̀ṣẹ́wọ́.
I say we give you praise.
Òun náà mọ̀ ṣeun. Ẹ ṣeun, a kú ọjọ́ àjíǹde tòní.
You are the mighty God.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti lo wákàtí kan àbọ̀. Ìgbà mélòó lọ́jọ́ fi ń lọ?
Highly lifted up.
Ẹ tún jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí Ìṣọwọ́nyá, tó bá di lọ́la o. Màmá wípé ẹ ń bá bomi ìṣanwọ́ bóúnjẹ o. Ẹ ń bá bóde ọ̀fẹ́ ó gbàdúrà. Ẹ jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí Ṣọwọ́nyá, tó bá dago 1 lọ́la. Níbi tá a ti fi máa fọpẹ́ f'Olúwa tó dá wa sí. Jẹ́ títí gbà náà, mo fà yín lé baba ló tá lọ́wọ́. Àbí?
Whose report will you believe?
Jámọ̀ ló lọ bẹ́ẹ̀.
I shall believe the report of the Lord. I say, whose report will you believe? I shall believe the report of the Lord. His report says I am healed. His report says I am healed. His report says I am free. His report says victory. Whose report will you believe? I shall believe the report of the Lord. I say, whose report will you believe? I shall believe the report of the Lord. His report says I am healed. His report says I am filled. His report says I am free. His report says victory.
Ọlọ́run mi o, ọba tẹ́rẹ̀.